Ọ̀yá wọlé wọlé wọlé.
Àlà má lè kún o.
Wàlẹ̀ kú sàlámọ̀ tó.
Àsàlà má lè kún o.
Ìtòsí ẹ̀bùn lé ní òsì bá lè jò. Bí mo ti ń ṣiṣẹ́ ni ọ̀rẹ́ mi.
Sídí. Abájọ tó fi rí bí ẹ̀fọ́ bẹ́ẹ̀rì. Inú bí ọwà rè.
Ibi ọwọ́ àní.
Kí lè lè tọ́ka kò kíre kíre.
Iná tó wọ́n ń pè ní fọ́sídẹ́ǹsì fọ́sídẹ́ǹsì.
Wọ́n dára nínú àbúlé olówó ewo bó ṣe rí ó sì kàgó ó sì kàgó.
Fọ́sídẹ́ǹsì nù.
Kí lè lè ra ìṣe bẹ́ẹ̀dì mi ni.
Bẹ́ẹ̀ sí àní kùsì sí àjọ wọn fi jókòó.
Kúsì sí à kúsì sí à mo débi tí mo gbé.
Yàtí. Rárá o ò lè gbé bí o.
Mo mọ̀ gbọ́ sí èmi.
Ilé ọ̀gá mi.
Kí ni ẹ fi ṣe báyìí? Ṣé ẹ̀sìn lọ́dà bíbí ọlọ́mọ obìnrin báyìí lọ́rọ̀ bí ìdì báyìí ẹ̀rọ kún rẹ̀ owó ilé ọmọ wọ 2,000
Fóòmù àti lẹ́dà ni wọ́n fi ṣe. Yàtí. Ìmọ̀ tẹ̀lé. Yóò wọ bíi 3,500. Bó ṣe ń wò
yọ wọ̀n bí mo ṣe ń wọ yóò tó 2,000 naira.
ó. Bọ̀wọ̀ jókòó ọ̀rẹ́ mi.
Sídí ilé funfun lẹ̀ gbé ní láìsí ilé aláwo ló wá rìnrìn jìnnà báyìí.
Ilé funfun ni bí àìsàn síkìtì kan fún un. Sórí ìyàwó ọ̀gá mi, ìyàwó ọ̀gá mi, òun kò ti bọ́ lára rẹ̀ ti dé, ó ti tó méje bí ọ̀gá mi ti lò ní ìmọ̀.
Má jẹ́ èèyàn gbọ́. Sídí má jẹ́ olówó o, mo ti ẹ̀wà fún ọ fọkàn balẹ̀ wọn ò bí dá tí ó lù ọ́ kò lè lù ọ́ yá lọ.
Pẹ̀lú òun lọ. Ìṣọ́ ìṣọ́ ọ̀rẹ́ náà bọ̀.
Èwo ní yí?
Kíní fáànù tí wọ́n fẹ́ wọ́n fọwọ́ kàn tó ló ṣe wà tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀.
Sídí Sídí ti lọ́ọ̀gùn Sídí.
Èmi tí mò ń gbé ní olówó gbogbo rẹ̀ mú tí wọ́n yà sí.
Ó ti mọ̀. O sì kàwé o, àwọn ẹmọ bá gbọ́dọ̀ ẹ sí padà sáàbù báyìí o.
Kí ni èmi tó mọ̀
Bàbá sí ẹni inú ètò ẹ̀kí ẹ bí ọ.
mọ̀ bọ̀ wá jókòó mọ̀ bọ̀.
Séèyàn lè jókòó lélẹ́yìí? Ó sọ.
Ọdún bó ṣe ṣe rèé.
Èmi ń jókòó ń jókòó àbí bẹ́ẹ̀ wọ̀ ẹ̀jẹ̀ bá báyìí wọ̀.
Bó ṣe jókòó báyìí kọ́ ọ̀fẹ́.
Sídi sọ̀rọ̀, mo rí tóòrì sọ̀rọ̀, mo rí tóòrì sọ̀rọ̀.
Kí ni ìyẹn? Kí ni ìyẹn? Ọ̀rẹ́ mi.
Kíre kíre ṣẹ́bi lẹ kílẹ̀ lè báyìí.
Ibi tí kíni ọ̀pọ̀ bá fẹ́ jẹun ọ̀wọ̀ mọ́ra láì.
Sídi
Ọ̀rẹ́ mi.
mo mọ̀ sórí ire láyé mi.
Nọ́ọ̀sì rẹ dáadáa kọ́ nọ́ọ̀sì méjèèjì kọ́ gbádùn ẹ̀mí rẹ dáadáa ó yọ.
Gbogbo tọ́jú mi títí a ti gbọ́ tí wọ́n ti gbé mi mbọ̀ ń bẹ́rù wọ́n gbọ́ wọ̀ mi títí ó wọ̀n dùn àbọ̀tọ̀
Níbi ọ̀gá mi lọ wà démi náà fẹnu bà lé.
ọ̀nbọ̀nà ọ̀nbọ̀nà jẹ́ ìjà tójú mi kó ilé olówó ni wọ́n gbé ńgbà ọ̀ yára èmi ọ̀fẹ́ tó ọ̀bà yára.
Ọ̀fọ́ sọ̀mọ́ pọ̀ bẹ̀rẹ̀ ọ̀kànjú à fọmọ bẹ̀rẹ̀ ọbẹ̀rẹ̀ ọ̀kànjú wa.
Mọ̀ ìyá àti aláàrẹ̀ ní ìwọ ló ní pápá kan wò ní gáàsì rẹ̀ ọ̀dà fúnrú ẹ̀ tó bá sara.
Kò sí wàhálà náà gbádùn náà ẹ̀ jọyìn ó dùn.
Ọmọdún ọmọ parapọ̀ gbádùn lébi ọwà.
Wá jẹun ní ìsìn ó tún mú un lọ́wọ́ dání kí nìyẹn? Wọ́n fọkàn ara rẹ balẹ̀.
Àfi bí ẹni pé mo wọlé Buhari wá.
Ní ọmọ ń bẹ̀ yàn án, bóun ni tí wọ́n ń ṣe wọ́n.
Sídìí ìntrọ́sì rẹ ìntrọ́sì rẹ ìndírẹ́sì rẹ. Ó ṣeun ọ̀rẹ́ mi, bó wà ní sẹ́tọ̀ olóòbá wa.
Ń dákun ìrìn náà jẹ́ kí nìyẹn?
Wo
Mo pọ̀ kọ́ wá jẹun sàǹdí mi lọ́wọ́ mu. Kí nìyẹn?
ìdí ọlọ́wọ́ ń bó ló ti rókùn lọ́wọ́ mi lẹ́nu ìgbà mọ́dé sídìí èmi ọ̀fẹ́ báwò.
Nítorí owó tó ń bọ̀ bí títí tó ṣe pé ní ẹ̀ kájọ jẹ, o sì gbẹ́yìn ọ̀nà tẹ̀rẹ̀ ọ̀ǹgọ̀ mílíọ̀sì náà gbogbo mi sábẹ́ kí nìyẹn?
Tinubu bí mi wọ́n kọ̀ lẹ̀ ń kọ̀ lẹ̀ èmi ọ̀fẹ́ búkù. Owó ni ní mo ní disrespect lára mi.
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Sídi.
Ẹ káàbọ̀ òjò mi.
Kí ló dé? Àtòkè ni mo ti ń gbọ́ ariwo tó ń pariwo wá sáré tálẹ́lẹ̀. Nítorí pé ẹ̀gbọ́n mi ò sí ilé ló fi mú who is this person? Níbo lélẹ̀ ti wá?
Sídìí láàánú ìdìbò lugi eléyìí sọ́múlọ́pọ̀ ayé àbí wọ́tàmẹ́lọ̀.
Àbúrò ìyàwó ọ̀gá mi, wọ́n sínú ilé ọkọ rẹ̀, wọ́n lè jáde, ìyàwó ọ̀gá mi wá gbà tira.
Èyí wọ́n bí ẹlẹ́yin gàmùgàmù ọmú lè rò pé gbé àyà tí ń jọ lójú ìwọ rè fọ ọmú ọmú wá dàbí túùbù mọ́tò àbí kí ló gbé orí tó dàbí eégún bàbá kékeré yìí ṣé wèrè sí ọ ní sẹ́sídì mi lọ fẹ́ máa bá wí
Will you keep quiet?
Tí mo wá kéré nínú ayé o, sẹ́yìn lè lálejò ni.
nínú ilé ọ̀gá rẹ̀ ó rí bó ṣe dàbí kúndùkè nítorí ìrí ó burú o olùkọ̀yà sídì ti dé o olùkọ̀yà sídì ti dé rè jákòrí rẹ pé o ẹ wo kinní yìí.
Ẹ kí wálé ṣe kí ni èmi ẹ kí ni èmi tẹ̀ ń ṣe ilé ẹ̀gbọ́n yín bò.
Èmi ní ẹ̀gbọ́n mi. Èmi.
Ṣé wàá lóní lé ní ṣe ẹ̀gbọ́n rẹ lónìí ṣé
Wọ́n fẹ́ gbọ́n rẹ̀, wọ́n fẹ́ gbọ́n rẹ̀, wọ́n fẹ́ gbọ́n rẹ̀.
bá tiẹ̀ lóní ọlẹ́dẹ̀ ilé jẹ́ ẹ̀gbọ́n rẹ ó tiẹ̀ ní ròmù òní láàkáyè láti sọ pé Inú ilé mi mo rò pé yóò tiẹ̀ nínú ilé mi. Èyí àkọ́fún gbé mu ẹni tó ṣe fọwọ́ kan múlẹ̀ mẹ́wàá.
Kìí ṣe inú ilé rẹ̀.
Ọmọ ẹ̀ sì dàbí bọ́ọ̀lù. Èyí rádaràda ìwọlé ìfọn ọmú ìwọlé ìfọn ọmú kàdá fún ọlá. Má bàa kú síbi mímọ́ síbi ọ̀rẹ́ dẹbi síbí aláìlérò
Yóò dà fún ẹ̀jẹ̀. Nínú ìwọ náà mọ lọlé ọ̀gá rẹ̀, mọ lọlé ọ̀gá rẹ̀. Kí ni kò lé orí tẹ̀yìn mọ́ tí mò ń fi hàn.
Kò sí wàhálà sórí ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe tòní mọ́. Màá jẹ́ kẹ́gbọ́n mi mọ̀ wípé gbogbo nǹkan tó máa ṣe lé tí wọ́n bá ti sí lé.
ó dàbí máa
Ṣe ẹ rántí wípé nígbà tí ọkọ̀ ní ìjẹ̀rù yín síta, èmi yìí ni mo bá yín kẹ́rù wọlé.
Bí èmi.
tẹ́ ẹ bá gbafẹ́ lọ́wọ́ sídìí tá ìwọ yìí ẹ gbà iṣẹ́ yín ẹ gbà ẹ gbà bẹ́ẹ̀ bá ẹ̀mí ọ̀bọ̀ sídìí.
Kó má gbà sọ lọ́wọ́ mi.
Sídìí jẹ́ wọ́n gbàṣẹ́ wọn èmi ọ̀bọ̀ wá sẹ́yìn ẹ̀rí bó ṣe rí onírà
Nínú ilé ẹ̀gbọ́n mi.
Nínú ilé ẹ̀gbọ́n rẹ̀.
ó tó nídìí ó tó
Títí èmi.
Àwọn ilé yín kò ní ẹ̀ka ní ilé yín kò ní ọ̀ka ní.
nídìí ó lọ sí ó ó di ìyà wọ́n fẹ́ ìdí rẹ̀ sì fẹ́ jọ̀dí ọmọ bọ̀.
Èmi kọ́.
Ọmọ bọ̀ sẹ́lẹ̀ gidi ni sẹ́lẹ̀ wá lóyún gidi olórí ibú yìí.
Èyí yakuyaku mélòó ni àìbá kan pọn lé mi.
Dúró dúró ó ti bú jù.
Ìbú pọ̀.
Ó ti bú jù. Wádé wọ́gà mi wádé ní ìsìn. Ó rojọ́ fọ́gà mi.
Ẹ mọ̀ fi bẹ́ẹ̀ bù sídìí ojú rẹ níwọ̀n tì mí tí bá mọ̀ bú ọmọ bá sunkún.
Nǹkan ni ná.
Ọmọ bá sunkún.
Àmọ́ ń ta ibi tá a bá dé yìí, kọ́ńfọ́ wa máa lọ lé.
Sídìí nfẹ̀ báwọn nfẹ̀ báwọn ikú wa jọ kú ni.
Àjọkú kankan mọ́, àjọkú kankan mọ́ ìfẹ́, nínú ìfẹ́ mọ́, àjọkú mọ́, ó sì ń mọ́ bọ́bí sí ó jẹ̀ ní nǹkan. Ọwọ́ ayé ọ̀gá mi ní ìsìn, ọ̀nà ọ̀sẹ̀, kí ni ìlú? Ọ̀gùn mi jà inú rẹ̀, kí ni ìlú? Wọ́n sí kọ̀ọ̀kan yàsí mo dá, mo mọ tó ọ̀fẹ́ ṣe, ìsìn ní pákó ṣe ọ̀fẹ́ lé mi sẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo débi tí ń kù sí.
O ò lè kú síbí, o ò lè kú síbí. Kọ̀ọ̀fọ́ ìkà yàsí ìkà wà ní tírì ní ìsìn kó o dìde.
Ibi ní ìmọ̀ gbé.
1 2.
Sídìí
Wọ́n fẹ́ ka tírì ní ìsìn tírì.
mọ́kàtírì mọ́kàtírì.
Ọ̀fẹ́ yọ mí sẹ́ tó bá lé mi lẹ́nu sẹ́ ń kọ́.
Sì jẹ́ wọ́n gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ gan-an ńgbà bá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ ń bọ̀ wá mi.
Wọ́n bá wá mi ìwọ tó sọ pé ní ọwá sínú ẹ́stéètì wa tó ò ní sẹ́ lọ́wọ́.
Fọkànbalẹ̀ fọkànbalẹ̀ tá a bá gbé ọkọ òbí sí àjọmọ́ sùn títí títí lèmi náà sùn mo sì kú. Kìnní ìdá ọkàn ní sí àní bẹ́ẹ̀dì lélẹ́yìí èyí bẹ́ẹ̀dì ni.
Ìjẹ̀bú eléyìí ọlọ́mọ mọ̀já sàlejò gbà ọ́.
Yẹn fẹ̀ lé ọmọ títí ń lọ ibì kankan ibi tí ń kù sí mọ́dé.
Ọ̀gá mi sì kọ̀ fọ́ ọmọ lọ ilé rẹ̀ o. Ọ̀gá mi ó tòjú ọmọ lọ.
Àádá fún wa àtọ̀gá rẹ̀ bọ́ bá gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀ ń bọ̀ wá mi èmi mọ́ sọ. Sídìí ẹ̀ ló ń jẹ́ mi lé lẹ́yìn ibi títí.
Bàbá mi.
Ṣé sídìí ń sunkún ni?
Mo ń kẹ́.
Iṣẹ́ òfòwò wá ló ń ṣe inú ilé ìtọ́ ọ̀bà ló ń jẹrè gbóúnjẹ wá sídìí ọ̀rẹ́ mi.